أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. عباد الله، اتقوا الله تعالى وتمسكوا به ولا تشركوا به شيئا. ومن أنواع الشرك عباد الله شرك الدعوة. أما شرك الدعوة هو دعوة غير الله تعالى من خلائقه لجلب نفع أو لدفع ضر، وترك الله جل وعلا من ملك أو رسول أو جن أو شيخ أو ولي أو إنسان ميت أو غير ذلك. نسأل الله السلامة والعافية من الشرك الأكبر والأصغر. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wa. Ọlọ́run ọba tí adúpẹ́ fún òun náà ni Ọlọ́run ọba, ọba tí ọlọ́pẹ́, nítorí pé gbogbo oore tẹ́nìkọ̀ọ̀kan wa tá ń bá jí tá ń bá sùn, kò sí ẹni tí ó ṣe fún wa lẹ́yìn Ọlọ́run ọba wa. Nígbà tí kò ti ṣe ẹlòmíì tí ó ṣoore fún wa, a gbọ́dọ̀ tún dúpẹ́ fún ẹlòmíì lẹ́yìn Ọlọ́run ọba wa. Gbogbo oore tọ́lọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, àtèyí tá a mọ̀ àtèyí tá a mọ̀, Ọlọ́run gbà lọ́wọ́ wa. Ashhadu an la ilaha illallah. Bá a ṣe máa sọ níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ ipe à ń jẹ́rìí pé kò sẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run ọba lẹ́ni tí a sìn tó sì lẹ́tọ̀ọ́ sí sísìn yẹn. A sì ń jẹ́rìí pé anábùwà Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Èyí tí ó máa jẹ́ kókó tí a fi bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni ọ̀kan nínú àwọn ẹbọ èyí tí ń ṣe àkóbá fún wa lọ́dọ̀ Ọlọ́run ọba wa, tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a sì wá ṣe àkíyèsí ẹ̀, tí Ọlọ́run sì ti sọ nínú al-Qur'an al-Karim. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwọn náà ṣàlàyé nínú hadithi rẹ̀ wípé ẹbọ ni. Ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn alfa, ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ onímímọ̀, ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn ọmọ èké àti àgbàlagbà. Òun náà ni ṣíríkù dáwà, kéèyàn máa pe ẹni tó yàtọ̀ sọ́lọ́hun láti mú ìdùnnú wá fún yàn, àbí láti dáàbò bò yàn níbi aburú tí yàn wà ń bẹ̀. Eléyìí gbajúmọ̀ nílẹ̀ Lárúbáwá, ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn dúdú, ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn funfun.
Kọ́dà ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfẹ́sìn, ẹbọ sí ni, wọn ò sì fura sí. Ibadallah, ittaqullaha ta'ala. Tí wọ́n bá ní ká bẹ̀rù Ọlọ́run ọba, tí wọ́n ní kí ká bẹ̀rù Ọlọ́run ọba lé lérí ọ̀pọ̀ nínú ẹ̀, òun náà ni kéèyàn má pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Èyí tó dá gbogbo wa lójú òun ni pé nǹkan méjì ló wà, al-khaliqu wal-makhluq, adẹ́dá àti ntàdá. Adẹ́dá òun náà ni Ọlọ́run ọba wa Allah. Ntàdá òun ni gbogbo tó tún ṣẹ́kù lẹ́yìn Ọlọ́run. Kullu ma siwa Allah makhluq. Gbogbo tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba wa, wa ma siwa sifatihi, àti tó bá ti yàtọ̀ sí ìròyìn Ọlọ́run ọba wa, Al-Qur'an gairu makhluq. Ọlọ́run ọba òun wà lọ́tọ̀, gbogbo tó yàtọ̀ sí Ọlọ́run ọba wa ìtaàdá ni. Téèyàn bá wá ní bùkátà, bùkátà eré sísè la máa ní. Bóyá bùkátà pé à ń wá ìrànlọ́wọ́ lérí nǹkan kan, àbí lìdáfù dùr, aburú kan ti wà, àwa fẹ́ ká burú yẹn ó kú. A ní bùkátà sí a'adhamil udama, ẹni tó tóbi ju gbogbo àwọn tí wọ́n tóbi lọ. A ní bùkátà sí ẹni tó ga ju gbogbo àwọn èèyàn tó ga lọ. A ní bùkátà sí ẹni tí ò sírú ẹ̀, kó lè bá wa mú ìṣòro yẹn kú, àbí kó lè bá fún wa ní tàn wa. Kò wá sí ẹnìkan tó wà lókè gbogbo nǹkan. Wa huwal qahiru fawqa ibadihi. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run bá ní èmi ni mo wà lókè gbogbo nǹkan. Gbogbo tó bá yàtọ̀ sí Allah, they are under of Allah subhanahu wa ta'ala, abẹ́ Ọlọ́run ọba ni wọ́n wà. Nígbà tí ìyẹn bá ti yé wa, yóò jẹ́ kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó kílẹ̀ sí wa. Nítorí tí aburú tó bá ti pọ̀ jù lérí ilẹ̀, tí ntí ọ̀dà tó bá ti di àǹkó, àwọn èèyàn ò ní kà sí mọ́, wọn ò ní mọ̀ pé ọ̀dà. Nínú nǹkan tá a máa ń ṣe, àwa tá a jẹ́ mùsùlùmí tó yẹ ká pè àkíyèsí wa sí ní ta fẹ́ sọ yìí. Kéèyàn tẹ́wọ́ báyìí, bóyá ń rẹ́rìn lọ́wọ́ kò fẹ́ kí ẹ̀rín yẹn ó pin, àbí ń sunkún lọ́wọ́ ó fẹ́ kí Ọlọ́run ọba, ó fẹ́ kí ẹkún yẹn ó dá. Ó ní bùkátà sí ẹnìkan tó tóbi jù tí ó pè tí ó tẹ́wọ́ sí. Ẹnìkan òun náà ni Allah. Ṣírìkù dáwà. Bá a ṣe máa ń sọ pé ẹni sọ pàró ẹlẹ́bọ ni, ẹni tí ń gbé ẹbọ léríta mẹ́ta ẹlẹ́bọ ni, ẹni tí ń gbé awo ẹlẹ́bọ ni, tá à ń sọ pé ẹni tí ń gbẹ́rẹ́ ẹlẹ́bọ ni, ẹni tí ń pe nǹkan mí yàtọ̀ sọ́lọ̀ náà ẹlẹ́bọ ni. Bóyá màláyíkà ní ń pè, màláyíkà abẹ́ta lọ́wà àbí Ọlọ́run. Bóyá ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run ọba ní ń pè ipe kó ṣàánú òun, ànábì Ọlọ́run ọba àbí Ọlọ́run ló wà. Àwòjín, bóyá àlìjànú ní ń pè, àlìjànú òun náà ni àwọn ràwá níyà, àwọn ẹ̀mí tààrí tá à ń pé kó ràn wá lọ́wọ́ lérí bùkátà wa, tá a wá fi Ọlọ́run ọba tó dá wọn lẹ̀. Ní pè ní spirit, ọmọ òrí ọ̀dàmà. Àwọn sheikhin awwali, àbí kó jẹ́ ọ̀kan nínú àwọn àfáàgbà tí wọ́n ti kú, àbáwọn wòlíì tí wọ́n ti lọ, àbí òbí wa méjèèjì, àbí ọmọ èèyàn nínú àwọn ẹ̀dá tọ́lọ́run dá. Ẹgbọ́n tí Yorùbá máa sọ pé òkú ọlọ́mọ kìí sùn. Ta ni sùn jama? Allahu la ilaha illahu alhayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run ní Allah nìkan ni, kò sẹ́lómi tá a sìn lẹ́yìn rẹ̀, kìí tó gbé dépò tí ó sùn. Òkú ọlọ́mọ máa ń sùn o, kọ́dà kìí ṣe pé sùn gan, ó kú ni. Ẹni bá sì ti kú ti lọ, kò lè ràn rẹ̀ lọ́wọ́, ámbẹ̀lẹ̀ tàbí yóò ràn ẹ̀yìn lọ́wọ́. Ẹ̀yin màyá mi nínú ẹ̀sìn wa, níta fẹ́ gbéyàwó yín, ọ̀kan nínú àwọn kan tó jẹ́ pé A sọ fún àwọn àlùfáà àtàwọn imam, especially àwọn sufiya, tìjáníyà ni o, àbí kọ́dìríyà, àbí nàkṣàbàndíyà, àbí ṣàdìlíyà, àbí ìkìlàsíyà, àbí rufàíyà, àbí badawiya. Àwọn túrùkù yẹn pọ̀ gan. Kulluhum fi dalal, kulluhum fi dalal. Gbogbo wọn ni wọ́n wà nínú àìmọ̀kan, nínú ànù. Nítorí pé ìtafẹ́ sọ yìí, ọ̀kan nínú àwọn nǹkan táwọn máa fi ń jọ́sìn ni kéèyàn ó jí láàárọ̀ kó sì máa pe ìtọ́lọ̀ǹda. Ànábì wa Muhammad sallam, Ànábì ní ẹ máa ṣàdúà, Ọlọ́run máa gbàdúà yín. Ọlọ́run máa ń gbàdúà o, wàláhì Ọlọ́run máa ń gbàdúà. Ìwọ tó ń ṣàdúà ló fura síra rẹ ipe lẹ́yìn ìgbà tó ń pe Ọlọ́run, ìjọ ò tó máa pe nǹkan míì. Ẹlòmíì ò pe Ọlọ́run rárá, èṣù gan ní ń pè. Ẹlòmíì ó pe Ọlọ́run láàárọ̀, yóò pe èṣù lóru. Bákan náà làwọn méjèèjì. Ànábì ní àdúà, Ànábì ní sẹ́rí àdúà tẹ́ ẹ̀ máa ń ṣeun, huwal ìbádà, ìbádà ni ìbádà tẹ́ ẹ̀ fi ń sin Ọlọ́run. Kọ́ máa béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run nípa ọ̀rọ̀ ayé bí ìgbà tó ń sin lọ́ni. Nítorí pé ẹlòmíì ń bẹ tí ń pe ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run, tọ́lọ́run ó sọ ọ́dọ̀ ọmọ náà nítorí ẹ̀. Ìwọ tó wá ń pe Ọlọ́run, kò síbi tọ́lọ́run fi ọ sí àfi kó fi ọ síbi wo inú àlìjẹ́nà. Ọlọ́mọṣà sí wa lọ́mọ àlìjẹ́nà. Ànábì ní àdúà huwal ìbádà. Ànábì ní ṣe rí ìjọsìn tẹ́ ń ṣe, àdúrà tẹ́ ń ṣe yẹn, ìbádà ni o. Tí wọ́n ti kàn ní ìbádà, ayò fún ẹlòmíì yàtọ̀ sí Ọlọ́run ọba wa. Ẹni bá wá ń pe ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run, ń sìn ni. Nítorí Ànábì ti ní ẹ̀rí àdúrà tẹ́ ń ṣe fọ́lọ́run, ẹ̀ ń sìn ni. Bẹ́ẹ̀ bá wá ń pe nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, ń sìn nǹkan òun ni. Ìbá o lè má mọ̀ pé òun ń sìn. Ọlọ́run ọba Allah sọ ní Qur'an Karim, ó ní faman kana yarju liqa'a rabbihi, gbogbo ẹni tí bá ń retí, tí ń sìn rò, tó sì mọ̀ pé wọ́n pàdé ọlọ́njọ́ kan, falya'mal 'amalan salihan, kọ́tà tí sí máa ṣiṣẹ́ rí, wala yushrik bí ibadati rabbihi ahada, wala yushrik ahada, kò gbọ́dọ̀ ṣiṣẹ́ gbé Ọlọ́run nǹkan kan nínú tọ́lọ́ndá bí ibadati rabbihi, kọ́ máa wá fún nǹkan òun ní ìbádà tó yẹ kó fún Ọlọ́run. Aya Quran ìgbẹ̀yìn Suratul Kahfi ló wà. Aya yẹn jẹ́ ó yé wa pé Ànábì ti sọ pé ìbádà ni àdúrà. Aya sọ fún wa pé ẹni bá ń fún ẹni bá fẹ́ ní àtibọ̀tán dáadáa, kó má fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí ìbádà ní ìbádà, ìbádà Ọlọ́run kó má fẹ́ lómi. Ọlọ́run ọba nípa Qur'an Karim, ó ní fa idha rakibu fil fulki da'u Allaha mukhlisina lahu ddin. Tí àwọn èèyàn bá wà ní eré ọkọ̀ ojú omi, tí ọkọ̀ ojú omi fẹ́ dànù, da'u Allaha, Ọlọ́run ọba ní ebi àlálẹ̀ máa ń pè, mukhlisina lahu ddin. Ẹ̀kọ́dà ẹ̀ ní pé nǹkan mi lẹ́yìn Allah, Ọlọ́run Ọlọ́run Allah Allah Allah, Ọlọ́run ní tẹ́ẹ̀mọ̀ wínú. Falamma najjahum ilal barri, tí n bá wá láyé kú níbi odò yẹn tí ẹ bómi lọ, tẹ́ bá wá dé èbúté, idha hum mushrikun, ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa ṣẹbọ, ẹ ṣẹ̀ṣẹ̀ wá fi nǹkan míì kún èmi Ọlọ́run tẹ́ máa pè. Ọlọ́run jẹ́ ó yé wa pé nígbà tí ewu bá ń bẹ, a máa ń pè Ọlọ́run, àyè gbàgbé Ọlọ́run. Bàbá dọ́bà wá di pé abọ́ kúrò níbi ewu yẹn, Ọlọ́run nígbà yẹn lẹ́sẹ̀sẹ̀ wá máa pè nǹkan míì mímí Ọlọ́run. Ìgbà yẹn lẹ́wàá rántí pé àwọn ayé ti sọ nínú ẹgbẹ́ ayé la wa. Ìgbà náà lẹ́sẹ̀ wá rántí pé mo ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló jẹ́ kí nǹkan báyìí ó ṣe. Ọlọ́run tó àṣírí wa gan. Ṣé wàá rí tàwa àti sin òun tó wá burú jáì, ó tún burú ju tàwọn tọ́lọ́run bá yẹn sọ yìí lọ. Àwọn lásìkò tí wọ́n bá wà nínú ìnira àti ẹ̀rù, wọ́n máa pè Ọlọ́run. Àsìkò títí ìdí bá tù wọ́n, tára dẹ̀ wọ́n, wọ́n máa pè nǹkan míì. Nísìn nínú ẹ̀rù, nísìn ẹlòmíì tó yàtọ̀ sọ́lọ́run là ń pè. Tí pílẹ̀nì bá ń lọ tí ń bọ̀ báyìí, ẹgbọ́n táwọn yọmọ ní ya Hussein, ìwọ Hussein ọmọ ọmọ anabi o, ya Hasan, ya Rufai. Tí mọ́tò bá fẹ́ dànù, aníṣọ́ Amadi Tijani, àbí kó gbé ẹ̀yin àgbà o. Gbogbo ntọ́ wọn bá ń pè yàtọ̀ sọ́lọ́run kọ́ là ọ́, má kírun mọ́ o, Wọ́n sì gbàwẹ̀ mọ́ torí ń ka àyà fọ́nsìn, àyà tí yóò di 10 tọ́lọ́run ti ń sọ pé ẹni bá ń pe nǹkan mi yàtọ̀ sọ́lọ́run olóṣàn. Yàgbá Ṣètánì burú púpọ̀, tó bá gbàbì kan wọlé, tó fẹ́ gbàbì kan wọlé, tá a bá fura yóò tún gbàbọ̀ mí. Nínú àwọn ọ̀nà tí ṣètọ́n tún gbà wọlé sáwọn èèyàn lálẹ́ ní kẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mùsùlùmí kó ní yá yá, ìtumọ̀ ẹni pé mo pè ó. Kílẹ̀ mọ̀dé tí lẹ́yìn rẹ̀ jama Allah. Tọ́lọ́ ní kúlídé Allah, Ọlọ́run bá ní bẹ́ẹ̀ bá pè nǹkan ẹ pé Allah, àwídò Rahman àbí ká ẹ pé Arrahman, ayyama tad'u falahul asmaul husna. Èyí tẹ́ bá pè ń bẹ̀, èmi Ọlọ́run ní àwọn okọ̀ tó dáa tí mo ti sọ sínú Quran. Òun ní yá ntí ó jáde lẹ́yìn yá yẹn, ó wá jẹ́ ọ̀kan nínú tọ́lọ̀ ń dá ọ̀pọ̀ láwùjọ wa. Kọ́lọ́mọṣẹ́ ìjẹ́ àtúbà mẹ́wọ̀n àwọn tá a ti ṣe kọ́lọ́mọjà máa ṣe òun. Ayé alákọ̀ọ́kọ́ Ọlọ́run bá sọ ní Quran wípé ìmáa pé nǹkan mi yàtọ̀ sọ́lọ́run ọba nígbà ṣòro àti gbàdẹ́ra wọn, àdìọ́kàn àwọn kèfèrí ni ó. Ọlọ́run ní dhalikumullahu rabbukum, Ọlọ́run ọba Allah yẹn lọ́lọ́run ọba yín, ẹ̀ lọ́lọ́run méjì, ẹ má dára yín láàmú. Lahul múlíkù, gbogbo múlíkù tẹ̀ ń wá, ọlá tẹ̀ ń wá, ọwọ́ ẹ̀ ló wà. Wallazina tad'una min dunihi, ẹ̀ ráwọn tẹ̀ ń pè yàtọ̀ sọ́lọ́run, ma yamlikuna min qitmiri, wọn ò ní agbára tó kéré sí kìtìmírì. Àwọn fẹ́ mọ̀ tó máa kí ń jẹ́ kìtìmírì. Ọlọ́run ní ipa àwọn ọ̀ká láti dá kìtìmírì, àwọn tẹ́ ń pè yàtọ̀ sọ́lọ́run. Kí ni wọ́n pè ní kìtìmírì jama? Àwọn tá a bá ma déètì làbídùn, tá a bá la làbídùn yọ là sí méjì, á jẹ apá kan, á jẹ apá kejì náà, á jẹ, á wàá mú Allahu Akbar, á wàá mú hóró kan kó mbẹ, síìdì kan wà mbẹ. Sẹ́ẹ̀rí síìdì yẹn, ó ní àwọn fùlùfùlù fẹ́lẹ́fẹ́lẹ́ kan tó wà lára síìdì yẹn. Síìdì yẹn nìkan kí wọ́n wà mbẹ. Tẹ́ bá yọ síìdì yẹn, ẹ ra àwọn fùlùfùlù kan tí ọ̀rá pẹ̀ tọ́lọ̀ fẹ́ra pẹ̀ ní ti ń jẹ́ kìtìmẹ́rì nu. Ọlọ́run bá ní fùlùfùlù yẹn, gbogbo àwọn tẹ́ ń pè, màláíkà ni, àlìjànú ni, ànábì Ọlọ́run ni, ayé ni, wọn ò lè dá. In tad'uhum, tẹ́ ẹ bá wá ń pè wọ́n, la yasma'u du'a'akum, wọn ò lè gbọ́ àdúrà yín. Walau sami'u, ká pé wọ́n gbọ́, mastajabu lakum, wọn ò lè dá yín lóhùn. Wa yawmal qiyama, bọ́bá dijọ́ kìyàmà, yakfuruna bi shirikikum, wọ́n kẹ́yìn sí yín látara ṣíríkù tẹ́ ń ṣe kínní tẹ́ ń ṣe, látara ẹbọ tẹ́ ń ṣe. Wala yunabbi'uka mithlu khabiri, ẹni tí ó fún yín ní ìròyìn tí ń sọ yìí, Ọlọ́run ní kò sí lẹ́yìn èmi Ọlọ́run tí ń bá yín sọ̀rọ̀. Suratu Fatir aya 13-14. Kí gbogbo àwọn àfa ká gbìyànjú ká àwọn aya yìí sẹ́rí ní ó jẹ́ àmọ́ bíi tí Islam dé ńlẹ̀ Yorùbá àti Islam tó wà ní Quran. Ọlọ́run ní àyàfi gbogbo ń tẹ́ ń pè yàtọ̀ sí Ọlọ́run Allah. Ayẹlẹ kejì, Ọlọ́run bá ní wọ́n máa yẹ́dùn ọmọ Allahi ilahan akhara, bẹ́ẹ̀ bá ń pè lómi yàtọ̀ sọ́lọ́run ọba, ó ti mú nǹkan òun lọ́lọ́run ọba tó sì kejì. La burhana lahu bi, kò sí ẹ̀rí kan fún tí fi ń ṣe tí ń ṣe yẹn. Ọlọ́run la burhana lahu bi, kò sí di kan fún tó fi lè máa pè ẹlòmí yàtọ̀ sọ́lọ́run ọba wa. Fa innama hisabu inda rabbihi, yóò wá ṣẹ̀ṣẹ̀rò ṣẹlẹ̀ ní alkiyama o. Innahu la yuflihul kafirun, àwọn kèfèrí ò ní jèrè o. Tálọ́lọ́run pé kèfèrí mẹ́jọ wa, ẹni tí ń pẹ̀lú mi yàtọ̀ sọ́lọ́n. Suratul Mu'minun aya 117. Ọlọ́run tó sọnù aya mi, ó ní wa anna al-masajida lillah, Ọlọ́run bá ní gbogbo mọ́sálásí ilé Ọlọ́run bá ní fala tad'u ma'a Allahi ahada, bẹ́ẹ̀ bá débẹ̀ fala tad'u ma'a Allahi ahada, ẹ má pè ẹnì kankan papọ̀ mọ́ Ọlọ́run. Allah nìkan máa jáde lẹ́nu yín, màláìkà kan gbọ́dọ̀ jáde, ànábì Ọlọ́run gbọ́dọ̀ jáde, àlìjànnú gbọ́dọ̀ jáde, bàbá yín àti ìyá yín, àwọn àgbà gbọ́dọ̀ jáde. Ayé ilé wa ní Suratul Jinn aya 18. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi jókòjọ́ kan, Jibril wá dé, ó wá sọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Jibril ní Ọlọ́run ọba ní kí n sọ fún ọ pé wala tad'u min dunillahi ma la yanfa'uka wala yadurruka. Ọmọ rẹ àwọn èèyàn tí wọ́n máa pè ń tọ́lọ́ ń dá ní Maka, ìwọ ọmọ bá wọn pè ó, torí tí wọ́n ń pè òun ní kò lè ṣàǹfààní fún ọ, wala yadurruka, kò sì lè ní ọ́ la. Fàyín fa àlìtà tọ́ bá wọn ṣe é, Tọ́ bá bá wọn ṣe, fa innaka idhan mina zalimin, ìwọ náà ti wà nú àwọn alábòsí ẹlẹ́bọ nìyẹn. Wa in yamsasika Allahu bidurrin, lọ́lẹ̀ mọ̀ tẹ́mi Ọlọ́run ọba tí ń bá gbá ọmú pẹ̀lú ìnira, fala kashifa lahu illa hu, kò sẹ́ni tó lè là ọ́ kúrò nínú ìnira yẹn lẹ́yìn Allah nìkan. Wa in yuridika bi khairin, tí n bá fẹ́ ṣínà fún ọ, fala radda li fadlihi, kò sẹ́ni tó lè dá padà. Aya al-Qur'an, Suratu Yunus, aya 107. Ṣe pé Islam wa lẹ́yìn tá a fẹ́ mú dọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ rò níbàámu pẹ̀lú tó wà ní Quran. Àwọn tí wọ́n sì ń pe nǹkan mi lẹ́yìn Ọlọ́run náà, àwọn náà ń ṣe tìláwà Quran, gbogbo àyà yìí náà wọ́n ń kà, wala tad'u fawqa wala yadurruka wa idha fa'alta innaka idhan mina zalimina. Ó kù reflection, ìrònú lérí ntànkà, kí lọ́lọ́run sọ gan. Ọlọ́run kó ṣàánú wa o. A lè pe màláìka o, bí wọ́n ṣe tóbi tó yẹn, wọ́n jẹ, wọ́n mu, wọ́n sùn, subhanallahi làwọn ń ṣe, la ilaha illallah, bí wọ́n ṣe tóbi tó, a lè pe ẹnìkan nù wọn yí pé Jìbìrìlù ṣàánú mi. Ọlọ́run ní wala ya'murakum an tattakhidhul malaika. Ọlọ́run ọba ní kò tọ́ fọ́mọ èèyàn kan kó pa yín láṣẹ kó wá ní kẹ́ ẹ mú màláìka wan nabiyyin, àtàwọn ànábì Ọlọ́run àrèbá bá ní Ọlọ́run ọba yín tẹ́ máa pè, ayamurukum bil kufri ba'da idh antum muslimun. Sí ẹni yẹn wọ́n fẹ́ sọ yín di kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ ti jẹ́ mùsùlùmí ni. Kí ni àyà yẹn sọ jama? Ẹni bá ti ń pè nǹkan mi lẹ́yìn Ọlọ́run kì í ṣe mùsùlùmí. Ali Imran àyà 80. Ọlọ́run mọ́sá ìṣàánú mi, kọ́lọ́run bá ní ṣàánú ẹ̀yin náà o. Láti sin lọ, kọ́lọ́run mọ́jà pé nǹkan mi táàfin lọ lè bọ́ lọ́wọ́ bá wa. Gbogbo yìí tá a ti pèsè wájú, kọ́lọ́run mọ́sá ìṣàforíjì fẹ́ ní kọ̀ọ̀kan wa. Anabi Ibrahim alayhi salatu wa salam, nígbà wọ́n fẹ́ jù sínú náà, bí wọ́n ṣe jù sínú náà tí ń lọ dòó, ó ti kúrò lọ́wọ́ àwọn tó jù, àmọ́ kì í ti balẹ̀ nínú náà. Jibril wá bá ó ní ya Ibrahim alakahaja, ìwọ Ibrahim, kí ló fẹ́ kí n ṣe báyìí? Mo wà ń bí òpè mi kí n ràn ọ́ lọ́wọ́. Ibrahim amma ilayka fala, ìní ní bùkátà sí wọ, wa amma ila Allah fa na'am. Ọlọ́run ọba mo ní bùkátà sí. Àkídà àwọn ànábì Ọlọ́run. Káwa ni ya Jibril, ya Mikailu, ya Israfilu, gbogbo àwọn àṣírí àwọn bàbá bàbá nìkan lè dànù o, àṣírí àwọn àgbàlagbà nìkan lè dànù o, àṣírí àgbàlagbà tó bá ti tako àyà Quran kágbélẹ̀ ní bó ṣe yá àwọn ọmọ ni wọ́n ṣe ṣe kíni ni wọ́n ṣe ṣéun. Ìgbàgbọ́ tí wọ́n nígbà màláíkà súnmọ́ Ọlọ́run, bàbá ń pe àwọn màláíkà, Ọlọ́run ọba ó tètè dáhùn torí pé wọ́n fẹ́ràn wọn. Àwọn tí wọ́n ń pe Ànábì Ìsá ńkọ́, wọ́n ń pe Jésù tọ́lọ̀ ní kèfèrí làwọn. Kí ni yàtọ̀ láàrin ẹni tí ń pe Jésù àtẹni tí ń pe màláíkà? Jésù ànábì Ọlọ́run ni, màláíkà náà kíni? Ẹ̀yìn òjíṣẹ́ Ọlọ́run ni. Àwọn méjèèjì wọ́n jọ ń jẹ́ ẹrú Ọlọ́run ọba wa. Fastaghfirullaha innahu huwal ghafurur rahim. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ibadallah, al-anbiya kulluhum la yad'una illa Allah subhanahu wa ta'ala. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, wọ́n ní kò sọ́kan nínú wọn tá a fà jáde láti rí ànábì Adam alayhi salatu wa salam tó fi dé rí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kò sọ́kan tá a mú jáde tá a wà ní níta ń ṣe yẹn ìmọ̀ pẹ̀lú mi ìyàtọ̀ sọ́lọ́hun àbálọ́wọ́ ẹ̀. Ibẹ̀lẹ̀ yẹn ti mọ̀ pé wọ́n ti sọnù nù. Níta ọba ti lé níta ànábì Ọlọ́run ọba ọba ṣe, ànábì Muhammad ṣe sàṣàlám, gbogbo àwọn ànábì Ọlọ́run ò ṣe, ìwọ wá ń ṣe mọ̀ pé ò sí lójú ọ̀nà wọn náà ni. Tó bá wà lójú ọ̀nà wọn, ní tí wọ́n ń ṣe lọ́mọ ṣe kíni lọ́mọ ṣe. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní kúlì ad'u rabbi, sọ fún wọn yí pé Ọlọ́run lèmi ọ̀ máa pè, wala ushriku bí ahada, ìyìn ní pẹ̀lú mi mọ́ o. Ọlọ́run ní ká ànábì ọ̀sọ̀ fáwọn sàhábà bẹ́ẹ̀ ipò èmi àfa yín o, èmi ọ̀gá yín o, Ọlọ́run lèmi ń pè o. Ọlọ́run ní kó sọ bẹ́ẹ̀ fún wọn.
Ó ní kúl inni, tún sọ fún wọn wípé la amliku lakum darran, èmi ò lè mú ìnira kú fún yín, èmi Muhammad èyí lè mú ìnira kú fún yín, wala rashada, èyí sì lè tọ́ yín sọ́nà. Ọba tí tọ́yàn sọ́nà lọ́lọ́hun, ọba tí mú ìnira kú fún yàn lọ́lọ́hun. Suratul Jinn aya 20 to 21. Anabi wa láàmú lẹ́njọ́ kan sọ́lá, anabi ni man mata, anabi lẹ́ni tó bá yìí dákẹ́, tó bá yìí jáde láyé, wa huwa yad'u lillahi niddan, tí wọ́n ń pè nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun láti máa wá oore lọ́dọ̀ ẹ̀ àbí láti máa wá ìdáàbòbò lọ́dọ̀ ẹ̀, dakhala an-nara, anabi ni ń lè jóná lọ́rùn. Bukhari, hadith Bukhari, authentic hadith. Ẹni bá jí láàárọ̀ tó sì ní ẹ̀yin àgbà ò tó bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ àbí ń pa àwọn wọlé Ọlọ́run, ànábì ní ọwọ́ kú láàárọ̀ jọ̀hún, ànábì ní ilé wọ̀nà ni. Kọ́dà tó bá dé pé a bá ba lẹ́nu ẹ̀ tí ń wí lọ́wọ́, tó bá kú àgbọ̀dọ̀ kírun sí la, torí ó kú ní mùṣírikù ní lólósà ni. Ànábì pé Abdullahi bin Abbas, ànábì ní Abdullahi bin Abbas, ànábì ní idha sa'alta, jẹ́ ń sọ àṣírí ayé fún ọ, tó bá fẹ́ béèrè nǹkan fas'alillaha, máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó sọ pé ẹ̀yin ayé o, ẹ̀yin àgbà o, ẹ̀yin tí ẹ̀ ń ṣe kíní kan, ẹ̀yin lẹ ṣe kíní kan. Ànábì ní bọ́ bá béèrè nǹkan fas'alillaha, ọwọ́ Ọlọ́run ni ó ti máa ṣe kíní ni ó ti máa béèrè, nítorí tó ń béèrè ò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà. Eléyìí wá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dá kan mọ́ lẹ́yìn Yorùbá. Èyí lè kéwú kọ́ mọ́ dá kan mọ́ o, ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ làgbọ́ yẹ ẹ̀sìn o. Abu Talib àtàbúlà àbí wọ́n gbọ́ Lárúbáwá, àmọ́ wọn èsẹ̀ lẹ́sìn. Lẹ́ni náà ẹ máa rí àwọn èèyàn tí wọ́n ń sọ Lárúbáwá, àmọ́ wọn èsẹ̀ lẹ́sìn, nítorí pé n ti ń ṣe ó ti tako tó wà nínú Alukur'an. Ọ̀kan nínú àwọn Kàdìríyà ó ní ya Rasulallah, ó ní wo òjíṣẹ́ Ọlọ́run, kó sí bí yẹ̀dí, ó ní gbà mí o, fọwọ́ mi sókè o, wátàdàrà kìíní, gbà mí o, là mí o, wa anta abi, wọ́n bàbá mi. Ọlọ́run sì lánàbì kìí sí bàbá ẹnìkan ní nínú yín. Kíráìmù méjì, ó pe ànábì, ó ní kó gbà òun, ẹlẹ́ẹ̀kejì ó tún wá ní ànábì ní bàbá òun. Ma kana Muhammadu aba ahadin min rijalikum, Ọlọ́run láàmú lẹ́nu Quran, Ọlọ́run ní kẹ́nìkan máa pe ànábì bàbá yẹ o, walakin Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run yẹn máa pè. Nínú àwọn àgbà nínú Tìjàníyà, tóun bá fẹ́ kọ ọba fẹ́ ṣàdúrà tiẹ̀, ètò ìfìní yá Allah, yóò ní yá Sheikh Ibrahim, wọ Ibrahim, Ibrahim yẹ ọmọ Senegal ni, òun ní àfa wọn tí wọ́n ń tẹ̀lé. Gawuthun lil wara, ìwọ ni olùgbàlà gbogbo ayé o, àgẹ́sí nígbà mílẹ̀ falimuna tẹ́ǹfìlì kára, àwọn bùkátà mi tí mo kó síwájú rẹ̀ ọ̀pọ̀, kọ́dà kò jóná ó kùn mí. Tí wọ́n bá wá ka ọ̀rọ̀ ẹbọ yìí tán, wọ́n ní láìláìlàlá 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 láìláì, ọjọ́ra wọn jama. Kò sí ní jẹ́ Tìjàníyà, kò sí tí wọ́n ń pè ń Kádìríyà, ìsìnà ní jẹ́ bẹ́ẹ̀. Àbí Tìjàníyà kan lè jẹ́, ó lè jí láàárọ̀ kọ́mọ ní ìbádà láàrìjà lálá àínú náà bí àwọnìlá, ẹ̀yin ẹni rẹ o, ẹ ràn wá lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba tó wà lọ́wọ́ yín. Èèyàn tí ń lọ Ìbàdàn tó wá gbọ́nà Bàdágìrì, Ìbàdàn ní bí ọwọ́ àgbà ọ̀nà Bẹ̀nẹ̀. Èwo ni ẹ ràn wá lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run? Kí ló tó fẹ́ kúkú béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba direct? Níta ń pè lẹ́sìn ilẹ̀ Yorùbá rẹ o. Ọ̀kan nu wọn ó ní kú síbi yẹdi aya sanadi, ó ní ìwọ tí mo fẹ̀yìntì gbà mí o, anta murabbi dhil karami, ìwọ ni wọ́n ń tọ́jú mi, ìwọ ló ní ọrẹ lọ́wọ́, àyà misikin, ìwọ sí o misikin sílímádàdì, gbogbo ń tàn wá tí ma wá látòkè sánmà ó wà lọ́wọ́ rẹ̀. Wa anta murabbi dhi ni'ami, ìwọ ló ń tọ́jú mi, gbogbo òdẹ̀rẹ̀ ayé ọwọ́ ẹ̀ lọ́wọ́, ìwọ misikin.
Ṣéwù kan ní jẹ́ bẹ́ẹ̀ miskinu, alimiskinu billah. Gbogbo àwọn eléyìí olóòṣà ni wọ́n o. Ayàtà ti kà síwájú, kí Ọlọ́run sọ fún wa? Ká má pẹ̀lú mi lẹ́yìn Ọlọ́run. Ọwọ́n pe ṣéwù miskin, ọwọ́ ni wọ́n wà lójú ọ̀nà, ó sí lójú ọ̀nà, nítorí pé miskin kọ́ dá ọ yín tó sì ń wá kò sí lọ́wọ́ ẹ̀. Àpèjúwe lélẹ́yìí, ọ̀rọ̀ pọ̀, irú ẹ̀ pọ̀ léyìí tí ò ní bámu pẹ̀lú ẹ̀sìn wa. Tábà wá bí wọ́n wọ́n ní àà sáwọn ń sìn wọ́n ni. Ọlọ́run ti wá fún wọn lésì inú Quran. Ọlọ́run ọba ní walladhina takhasu min duni awliya'a, gbogbo àwọn tí wọ́n mú ẹni tí èso Ọlọ́run ní ẹni tí wọ́n máa pè, tí wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ma na'buduhum, tá a bá bí wọ́n pé kí lè wá lọ di àwọn nǹkan tẹ̀ ń ṣe, kí lè wá sọ tẹ́ fi wá sọ débi pé ẹ wá ń pè ẹni tó yàtọ̀ sọ́lọ́run. Ma na'buduhum, wọ́n ní àsìn wọn o, illa liyuqarribuna ila Allahi zulfa, afẹ́kún sún wa mọ́lọ́wọ́n ba làásì ń pè wọ́n. Inna Allaha yahkumu baynahum fima hum fihi yakhtalifun. Ọlọ́run ọba ní wọ́n máa ágíw láàrin àwọn èèyàn, Ọlọ́run ní wọ́n dájọ́ láàrin wọn àtàwọn ọmọ èèyàn tó bá di yàlì kìyàmà. Inna Allaha la yahdi man huwa kadhibun kafar. Ọlọ́run ọba ní ẹni tó bá jókòrọ́ tó sì jẹ́ kèfèrí, owó onífọ̀nà mọ́ o. Ẹ̀sìn wọn. Ànábì sì ní àdùáhù huwa al-ibada. Ànábì ládùá ẹ̀sìn ni. Ẹ̀yin wá lẹ́sìn wọn, ẹ̀sìn wọn lẹ́ ń pè wọn. Ẹni ẹ̀yin bá ti ń pè, ó ti gbé sípò Ọlọ́run ni. Tọ́lọ́lọ́ ní odò òun ní èmi ni ẹ bá pè, astajibu lakum, èmi ní dàáyín lóhùn. Ẹlòmíràn wá ṣe Tìjàníyà kò ṣe Kàdíríyà, àmọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ṣàdúrà yìí lọ́nà máa sàmí àmì ìgbà tí ọ̀dà kàmù. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá pátá, Ọlọ́run bá ní wọ́n ń pè o. Ọlọ́run mọ́sá ìtọ́ wa sọ́nà o. Ó bá fọ̀nà mọ́ wọn o. Ọlọ́run bá ní fọ̀nà mọ́ wọn o. Wọ́n mọ́sá sàlékún ìmọ̀ náà ní kọ̀ọ̀kan wa náà. Kọ́lọ́mọjà dọ́rùn mọ́tọ́ o. Àgbélẹ̀rọ ẹ̀sìn ọlọ́mọjà fi súnmọ́ Ọlọ́run bá wọ. Ẹ̀sìn tá à ń sìn tí ọ̀lẹ́rìí inú tẹ́ra Ọlọ́run, ọlọ́mọjà fi súnmọ́ Ọlọ́run bá wọ. Ọlọ́mọsà mú wa dó, kọ́lọ́n ṣàánú wa. Ká máa parí jẹ̀nu, òun náà wà ń bẹ̀. Ẹni wọ́n bá fún ládùúà kọ́lọ́ lè béèrè ìtumọ̀ rẹ̀. Kọ́ má jẹ́ pé èyí tí ó fi máa invite àwọn màláíkà wá sínú ilé pẹ̀lú Alukurani àtàdúrà súnà tó ń kà. Bọ́ọ̀ bá ti wá ń pè kọ àlìjànú, àwọn àlìjànú náà lọ ní ọmọ wa bọ̀ lálejò. Aburú ọmọ wa ṣẹlẹ̀ nulẹ̀, yóò máa wá fìtọ̀, yóò máa fi fọ̀gbẹ́, yóò máa wá pé òun ti mọ́. Ẹni tí ń pè àlìjànú tí ọmọ pàlìjànú lòun ń pè, ó lóun fẹ́ sáfẹ́sù ni, òun gan ló invite àwọn èṣù wá sí inú ilé. Ẹ máa gbọ́ yá dámdámà yá ìlú, yá ṣíjà kàṣíṣù, yá ráúkà yá ìlú, yá fatàtọ̀ yá ìlú, àhámùsà kákò aláwọ̀ yá sun. Eríṣiríṣi àwọn ọ̀fọ̀ tẹ́ẹ̀bí pé kí ni ìtumọ̀ ẹ̀, yóò ní ó má bèèrè lọ́wọ́ mi o, lọ́lẹ̀ bí àwọn bàbá. Sọ ọmọ túmọ̀ idha jaa nasrullahi wal fath, ọmọ túmọ̀ inna a'tainaka al-kawthar, ọmọ túmọ̀ wad-duha wal layli idha saja, ọmọ túmọ̀ ya Latif, ya Wahhab, ya Razzaq, ya Allamal ghuyub, ya Hayyu, ya Qayyum. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa. Kọ̀ mọ̀túmọ̀ ẹ̀, àfa àtọkọ̀ fún náà mọ̀túmọ̀ ẹ̀. Ẹbí ẹnìkan ládùúgbò yẹn ní kí ni túmọ̀ ẹ̀, ẹgbọ̀n tí ó sọ fún yín. Ẹ lè túbá o, ẹ lè dànù kẹwàá padà síbi òríjìnà. Nínú táwọn yẹn máa ń pè, òun náà ni àwọn alágbára. Èyí ni máa ń bọ́fọ̀ wá ọ̀fọ̀. Yóò máa pè àwọn alágbára, yóò máa pè àwọn àjẹ́ tí ò rí, yóò máa pè wọ́n, àwọn oṣó tí ò rí, yóò máa pè wọ́n. Àwọn táàbí pé dákun yín bò làwọn tí ń dà wọ́n láàmú wà gan, yóò lọ wọn mọ bí wọ́n wà. Yóò máa pè ntí ò rí. Ẹni bá ń pè ntí ò rí tí ń pọ̀fọ̀, tí ń pè àwọn aláyé onítọ̀hún, ànábì ní bọ́bá ti kú ń lè wọ̀ náà ni. Nítorí Ọlọ́run ọ̀gbáyé fẹ́ nìkan o. Ó ní tabaraka lẹ́sẹ̀ bìyẹ́dì ilé múlíkù. Ọlọ́run ọba ní ọwọ́ òun lọ láwà, àbí? Wa huwa ala kulli shay'in qadir. Kò.
Kò sì sí ní tipa àwọn ọ̀ka. Bọ́ọ̀ bá ń ṣàdúrà tọ́lọ́wọ́n bá ti dáhùn kì í ṣe tán ni. Ẹni tọ́lọ́wọ́n ti ṣetán tí wọ́n dá lóhùn ni wọ́n máa ń páyé ń ṣe. Bọ́lọ́wọ́n bá ti ṣetán, gbogbo tó bá wà lójú ọ̀nà ó kú lójú ọ̀nà ni. Kì í ṣetán ni, kì í ṣetán ni. Ìmánì kan ni ọmọ wa bẹ bọ́bá kan lẹ̀kùn tí wọ́n ti sí lẹ̀kùn èèyàn làwọn máa ń kàn lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n ní ká padà lé lẹ̀kùn ọ̀dọ̀ Ọlọ́run ọba ọmọ kan tí èsì ni tí ọba sí náà ó ti gbàdúrà rẹ nítorí òun lọ́mọ tó wà lábẹ́ tó ń béèrè wo sì mà tó sì mọ̀ pé tó ń béèrè yìí ìparun ni. Anabi wa Ayub, Ọlọ́run ní wa Ayuba 18 years ló fi sàárẹ̀. Ọlọ́run ní wa Ayuba sinada rabbahu, Ayuba nígbà tó pe Ọlọ́run ọba rẹ̀ kí náà Ayuba pè mí Ọlọ́run. Anabi wa Yunus alayhi salatu wa salam nígbà tó wà ní sàlẹ̀sàlẹ̀ omi nínú òkùnkùn, ẹja ó gbé mi, ẹja kan tó gbé ẹja yẹn mi, kí ló ń sọ ń bẹ̀? Ọlọ́run ní fanada ọwọ́ á pè fi zulumat nínú àwọn òkùnkùn mẹ́ta, òkùnkùn ẹja, òkùnkùn omi, òkùnkùn òru. Allah ilaha illa anta, kò sọ́lọ̀ wọn bá kan lẹ́yìn Allah, subhanaka, títóbi wọ́ Ọlọ́run, inni kuntu mina zalimin, alábòsí lèmi o, ṣàánú mi o. Ọlọ́run sì ní ìwà ẹja pọ̀ọ́lẹ̀, ẹja kejì náà pọ̀ọ́lẹ̀, ọ̀yá lọ́lẹ̀ gbé sétí odò kó sì máa rìn lọlé láàyè. Kò pè nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Àbí nǹkan Ọlọ́run sọ́sìn onífànádà ó pè, kí ló pè? La ilaha illa anta. Ní tó lè mú ọ pé ẹnìkan wípé ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, májẹ̀mú mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ kó jẹ́ pé ẹni tó ń pè ní ọ wà lọ́dọ̀ rẹ báyìí, an yakuna al-mad'uwu hadira. Ẹlẹ́ẹ̀kejì, an yakuna qadira. Ẹnì kejì, òfin kejì, ó lágbára láti ràn ọ́ lọ́wọ́ lásìkò yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, an yakuna hayya, kó sì jẹ́ alààyè. Alààyè ni ó wà níwájú rẹ, ó sì lágbára láti ràn ọ́ lọ́wọ́, ó lè pè é pé kó ràn ọ́ lọ́wọ́. Bófin kan bá ti jánu mẹ́ta yìí, ó lè pè é mọ́. Bí ó bá já láàyè, ó lè pè é. Bó bá já láàyè tí ò sí lọ́dọ̀ rẹ, ó lè pè é. Bó bá já láàyè tó wà lọ́dọ̀ rẹ tí ò lágbára àti ràn ọ́ lọ́wọ́, ó lè pè é. Bígbà téèyàn fẹ́ bọ́ sínú kànga kọ́lọ̀ ń sọ níbẹ̀ tí wọ́n ní bọ́dọ̀ alágbájá gbà mí o, ẹ là mí o, ẹni tó ní kọ́lọ̀ àwọn yìí ń bẹ lọ́dọ̀ ẹ̀, alààyè ni, ó sì lágbára àti yọ. Eléyìí ní í ṣẹbọ nítorí pé physical ni. Ẹ dákun, ẹ gbèrú mi àbí ẹ ràn mí lọ́wọ́ tán. Àmọ́ kọ́ ọmọ pẹ́ ni tí ò sí lọ́dọ̀ rẹ̀, àbí kọ́ ọmọ pẹ́ ni tó ti kú, àbẹ́ni tí ò lágbára láti ràn ọ́ lọ́wọ́, kọ́ ọmọ wá pé èèyàn ti dẹlẹ́bọ, kọ́ lọ́mọ́sá ìsọ ní bẹ́ẹ̀ o. Ọlọ́ni wa man adallu mimma yad'u min dunillah, Ọlọ́run lẹ́nìkan sọnù tó ẹni tí ń pe nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. Man la yastajibu lahu ila yawmil kiyama, ẹni tí ń pè ní kò ní dá lóhùn títí tí èdèjọ́ àlìkìyàmà. Wa hum an du'aihim gafilun, ẹni tí ń pè yẹn gan ọmọ pé ń pè hùn, gafilun an du'aihim, òun gan ọmọ pé ń pè hùn. Fa idha hushira an-nasu, tọ́lọ̀ bá wá gbé wọn dìde ní àlìkìyàmà àwọn méjèèjì, tá a bá wà ní ardil mahshar, tá a wà ní ilẹ̀ tó pẹ́pẹ́rẹsẹ, tọ́lọ́hún ti gbé gbogbo wa dìde lérí ilẹ̀ tó yàtọ̀ sílẹ̀ tá ń lò yìí, kánù lahum àdá, wọ́n máa ṣépèlera wọn ni. Ẹni tí ń pe Tìjání, wọn àti Tìjání ó fèsì ara wọn báyìí, wọ́n máa ṣépèlera wọn. Ẹni tí ń pe Ibrahim Kaula, wọ́n máa wá ṣépèlera wọn. Ẹni tí ń pe ìyá rẹ̀ tó ti kú bàbá rẹ̀, Ọlọ́ni wọ́n di ọ̀tá. Wa kánù bí ìbádàtihim ìbádà káfìrín, wọ́n di kèfèrí nítorí pé ìbádà tí wọ́n ń ṣe yẹn lọ́sọ̀ wọ́n di kèfèrí. Kí lọ́lọ́run pè ní ìbádà mẹ́wọ̀n? Ìmá pe ẹlòmí yàtọ̀ sí Ọlọ́run ọba wa. Suratul Ahqaf lélẹ́yìí wà, àyà 46. Hadhihi adillatu ahli sunnati wal jama'a. Eléyìí ni ẹ̀rí àwọn ahli sunna lérí ipe àgbọ̀dọ̀ pé ń tọ́lọ̀ ń dá lẹ́yìn Allah. Gbogbo ẹni tó bá lẹ́rìí mi tó takò yìí tí mo wí yìí, oyé kọ́ wá bá mi lé, bọ́ bá sì mọ bí tọ́ bá sì mọ̀ pé ibì kan lòún wà, kó fún mi ládìrẹ́sì ibẹ̀, mọ́tò tá a gbé wá ń bẹ́ńlẹ̀, èmi náà wá bá lọ́hùn. Bí ẹ̀kọ́ kọlà, ẹ̀kọ́ kọkọlà. Wọ́n á fi àsìkò yìí bẹ́ẹ̀ lọ́wọ́ ọba fún gbogbo wa, àdánwò tí ó bá wa tó fi náà fa kí ló ń pè yìí, ẹni yìí sọ lọ́hùn tí wọ́n ní ìṣòro ló débẹ̀, ọlọ́mọdé ọbẹ̀ ní kọ̀ọ̀kan wa lọ. Gbogbo yìí tá a ti ṣe síwájú kọ́lọ́mọṣà ṣàforíjì fún wa lérí ẹ̀.
Màláíkà ni, àlìjánu ni, ànábì Ọlọ́run ọba ni, àwọn àgbà ni, àwọn èèyàn ńlá ni, ọkùnrin ni, obìnrin ni, igi ni, irin ni, ọlọ́mọdé àpè nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba. Àwa bẹ̀ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala, gbogbo èyí tí Ọlọ́run ọba ti ṣe fún wa lóore tá à ń bẹ̀ lérí ẹ̀kọ́ mọ́gbà, ọlọ́mọgbà oore náà lọ́wọ́ wa. Gbogbo èyí tí ń bà wá nújẹ́ tá a fẹ́ kọ́ Ọlọ́run ọba wa mú kúò, Ọlọ́run àbíọ́ pẹ̀lú agbára rẹ pé àpẹ́ lómi lẹ́yìn wọn Ọlọ́run ọba wa. Gbogbo àtàjòkólẹ̀ yá àpẹ́ lómi lẹ́yìn wọn Ọlọ́run ọba wa. Gbogbo èyí tó jẹ́ oore tó ṣe fún wa, Ọlọ́run gbà lọ́wọ́ wa. Gbogbo èyí tó jẹ́ ìbànújẹ́ tí ń bẹ fún wa, Ọlọ́run sábà ní mú kó nu ayé wa. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Aqimus salah.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
واعتدلوا وتراسوا وسدوا الخلل. Allahu akbar.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على النور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. Allahu akbar.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. Allahu akbar.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم.